Fáyọ̀ṣe sọ ohun tí Àtìkù bá a sọ nílé ìtura lẹ́kọ̀ọ́, ó lóun ló bayé ara rẹ̀ jẹ́. Gómìnà tẹ́lẹ̀ nípìnlẹ̀ Èkìtì, Olóyè Ayọ̀dẹ̀lẹ̀ Fáyọ̀ṣe ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP tó sọ ọ́ dèèyàn nídìí òṣèlú. Bẹ́ẹ̀ ló jẹ́ kó di mímọ̀ pé ẹgbẹ́ òṣèlú ọlọ́m̀búrẹ́là náà ti kú pátápátá, tó sì tún kéde pé òun kò ṣe òṣèlú mọ́ rárá báyìí. Lẹ́yìn tí wọ́n kéde Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí ààrẹ tuntun ní Fáyọ̀ṣe gba orí tẹlifíṣàn Arise TV lọ, tó sì kéde níbẹ̀ pé òun kò ṣe òṣèlú mọ́ o. Ó ní, "Mo ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP, kì í ṣe ẹgbẹ́ òṣèlú PDP nìkan o, mo ti kúrò nídìí òṣèlú nítorí ní ọmọ ọdún 63, 63 years tí mo wà yìí, àgbà ti dé, ó sì yẹ kí èmi náà máa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí àgbà ní Nàìjíríà ní báyìí. Ẹ jẹ́ kí n sòótọ́ ọ̀rọ̀, ẹgbẹ́ òṣèlú PDP ti kú pátápátá. Ìmọ̀tara ẹni Àtìkù ló fi pa á. Alága wa ìyẹn Iyorchia Ayu náà sì tún kó bá a." Nígbà tí rògbòdìyàn Àtìkù àtàwọn gómìnà PDP márààrún yẹn lé, Àtìkù ránṣẹ́ pè mí sílé ìtura kan lẹ́kọ̀ọ́. Níbẹ̀ ni mo ti sọ fún un pé a máa ṣàtìlẹ́yìn fún un láti ṣe ààrẹ, ṣùgbọ́n kó ṣàdéhùn pé kò ní lò ju ọdún 4 lọ, nítorí lẹ́yìn ọdún 4 yóò ti pé 80 ọdún, àti pé kò ní dára kó lo ọdún 8 lẹ́yìn tí ọmọ Fúlàní bíi tiẹ̀ ṣèjọba fọ́dún 8. Níṣẹ́ làwọn tó yí Àtìkù ká yarí, wọ́n ní kò lè ṣe irú àdéhùn bẹ́ẹ̀. Wọ́n ní ká jẹ́ kó jáwé olúborí kó tóó lè ṣàdéhùn náà. Ẹ gbọ́, níbo ni wọ́n ti ń ṣe irú rẹ̀? Ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ Fáyọ̀ṣe yìí ń tàn kiri ló tún yí ọ̀rọ̀ padà nínú àtẹ̀jáde tó fi síta nínú Adó-Èkìtì lọ́jọ́ Etí, ìyẹn ọjọ́ Fúrádìe ọ̀sẹ̀ tó kọjá yìí. Nínú àtẹ̀jáde náà, Fáyọ̀ṣe ní, "Àwọn èèyàn ló sì mí gbọ́ o, mi ò sọ pé mo ti fi PDP sílẹ̀ tàbí kúrò níbẹ̀, mo kàn rọra yẹ̀bá fún wọn láti lè sòótọ́ ọ̀rọ̀ ni, ṣùgbọ́n ọmọ PDP ni mí, ibẹ̀ sì ni mo máa wà títí ayé."